Àkókò yìí. Ìròyìn yàjóyàjó ni mo mú wá sí etígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwáyé má kú kan kò sí o, ọ̀run nìkan ni àrèmábọ̀. Èrò ti lọ bìbà nírọ̀lẹ́ ọjọ́ Etí níbi ètò ìsìnkú ìlú-mọ̀-ọ́n-ká àáfàá tóun tún jẹ́ olùkọ́ni ẹ̀sìn Islam, Sheikh Muideen Ajani Bello, nílé rẹ̀ lágbègbè Àkóbọ̀ nílùú Ìbàdàn. Òwúrọ̀ ọjọ́ Etí ni ìròyìn jáde pé Alhaji Muideen Bello ti jáde láyé o. Láti àárọ̀ ọjọ́ Etí yìí náà ni ọ̀pọ̀ èèyàn ti bẹ̀rẹ̀ sí í ṣe ìdárò àgbà ọ̀jẹ̀ onímọ̀ nípa ẹ̀sìn Islam tó dágbére fáyé o. Àwọn èèyàn jàǹkànjàǹkàn ló péjú pésẹ̀ síbi ètò ìsìnkú Sheikh Bello nírọ̀lẹ́ ọjọ́ Etí ní ilé rẹ̀ nílùú Ìbàdàn. Lára àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ tó wà níbi ètò ìsìnkú náà ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Amòfin Adébáyọ̀ Lawal, àti àwọn àáfàá ńlá ńlá náà kò gbẹ́yìn níbi ètò ìsìnkú ọ̀hún. Lára wọn ní ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn, Alhaji Abdulganiyu Agbọ́sọmọkékeré. Gbajúgbajà àáfàá àti onímọ̀ nípa ẹ̀sìn Islam, Alhaji Taofeek Akeugbagold, kò gbẹ́yìn níbi ètò ìsìnkú ọ̀hún o. Nígbà tí ó ń bá oníròyìn sọ̀rọ̀ níbi ètò ìsìnkú náà, Alhaji Akeugbagold ní bó ṣe yẹ kí ètò náà lọ ló ṣe lọ yìí o. Nítorí bí èèyàn ńlá bá lọ nílùú Ìbàdàn yìí, kò sí irúfẹ́ ènìyàn tí ò ní í débi ètò ìsìnkú náà. Kódà bí ibi tí àwọn èèyàn wà yìí bí kò ṣe gba ẹsẹ̀ èrò rárá, ó jẹ́ ọ̀kan lára àpọ́nlé lára Ọlọ́run lára bàbá. Bí bíbá yìí ṣe tóbi tó, ẹ máa rí i pé kò gba àwọn èèyàn rárá. Èrò tó péjú pésẹ̀ sí bíbá yìí kì í ṣe kèrémí rárá o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé bàbá wa Sheikh Bello oníwàásí àgbáyé. Mo wá gbàládùra pé kí Ọlọ́run bá wa ṣe àforíjì fún o. Akeugbagold ló sọ bẹ́ẹ̀. Akeugbagold fi kún ọ̀rọ̀ rẹ̀ pé tó bá jẹ́ nítorí owó ni Alhaji Muideen Bello fi ń ṣe wáàsí ni, òun ni àwọn olóṣèlú kò bá fẹ́ràn jù lọ. Ṣùgbọ́n òun ṣe tiẹ̀ bí Ọlọ́run ṣe rán an ni. Nínú ọ̀rọ̀ tiẹ̀, ọ̀kan lára ẹbí olóògbé Alhaji Akínkúnlé Abiodun sọ fún àwọn oníròyìn wípé Sheikh Bello jẹ́ olóòótọ́ èèyàn àti ẹni tó kó ẹbí mọ́ra o. Àti ọmọ ẹ̀gbọ́n àti ọmọ àbúrò tó fi dórí gbogbo àwọn ènìyàn tí kì í ṣe ẹbí bàbá ni bàbá kó mọ́ra. Bẹ́ẹ̀ bàbá kì í wo bóyá ẹnìkan máa fún òun lówó tàbí nǹkan. Bí ọ̀rọ̀ bá ṣe jẹ́ ni bàbá ṣe máa ń sọ ọ̀rọ̀ náà. Ohun kan pàtàkì tí a ó fi máa rántí bàbá ní wáàsí òdodo èyí tó ń sọnù lọ díẹ̀díẹ̀ báyìí láwùjọ. Bàbá lo wáàsí láti bá àwọn tó wà ní ipò aláṣẹ wí láì bẹ̀rù ẹnìkankan tàbí bẹ̀rù ohun tó lè tẹ̀yìn ẹ̀ jáde. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ tèmi ni Afọláṣadé Abbas láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣé púpọ̀.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí.